ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله، إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين، والصلاة والسلام الأتمان الأكملان على المبعوث رحمة للعالمين. عباد الله، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, adúpẹ́ fún wa yìn, agbé tóbi ọba alágbára jùlọ ni, ọba tí ó ní ìtọ́jú gbogbo àgbáńlá ayé, nígbà tó já sí pé òun náà ló ṣẹ̀dá gbogbo ayé náà, ń tá mọ̀ ń bẹ àti ń tá mọ̀ ń bẹ. Dájúdájú Ọlọ́run Ọba ní elétò gbogbo ohunkóhun. Atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí olùkọ́ àgbà tí Ọlọ́run Ọba fi iṣẹ́ ìran sí gbogbo àgbáńlá ayé, al-mab'us rahmatan lil alamin, kí a lè mọ ojúṣe wa, kẹ́nìkọ̀ọ̀kan lè mọ ọ̀nà tí ó tọ̀ tí ẹ̀dá fi ní mọ ìnira, tí ọ̀rọ̀ Ọlọ́run tó ń sọ pé walaqad karramna bani Adam, ipe a ti ṣe ẹ̀bùn èyí tó pọ̀ fún àwọn bani Adam, àwọn ọmọ ànábì Adam. Gbogbo ìdẹ̀ra tí Ọlọ́run wá ṣe fún wa yìí, tó já sí pé lérí omi ni, lérí ọ̀dàn ni, nínú afẹ́fẹ́ ni, lọ́tún lósì ni, lérí ilẹ̀ Ọlọ́run Ọba yìí, ìgbádùn pọ̀ ń bẹ. Gbogbo ń tá a nílò lọ́lọ́run Ọba ṣe ń bẹ. Kódà ó ní wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila. Lọ́pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá tá a dá táwọ̀ Ọlọ́run dá, ẹ̀ṣà ni a ṣe àwọn ọmọ ẹ̀dá ènìyàn, torí a gbé wọn ga pípọ̀, a sì ṣe ọlá tó pọ̀ fún wọn. Ká lè rí ọlá náà lò, torí ká kẹ́ni kò dàbí kí a rí ká gbádùn kẹ́ náà. Ọlọ́run ti kẹ́ wa, gbogbo Bani Adam, Ọlọ́run ti kẹ́ wa, nítorí gbogbo ń tá jẹ, tá mu, tá ná, tá lò, ó ní inna Allaha huwa razzaqu zul quwwatil matin, ó lóhun lòun pèsè ẹ̀ fún wa. Léyìí tó sì dájú dájúdájú, gbogbo ìdẹ̀ra tọ́lọ́run wá ṣe fún wa yìí, bá a bá fẹ́ gbádùn rẹ̀, nínú ẹni tọ́lọ́run ọba fi ránṣẹ́ tó ń jẹ́ òpin ẹni tó yọrí àpapọ̀ àwọn iṣẹ́ náà, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, láti wá fi ọ̀nà ọlà, ọ̀nà oríire, ọ̀nà àlàáfíà fi hàn tí ń jẹ́ àwọn ẹ̀dá ọmọ Ádámà pàtàkì jùlọ. Gbogbo ìdẹ̀ra yìí tí a bá gbà fún Ànábì Muhammad ní gbogbo àánú yìí, nígbà tá a bá tẹ̀lé ìlànà rẹ̀ ní gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe fi rán, gbogbo ẹni bá sì kọtí ikún tí wọ́n ṣàtakò ìlànà yìí, bóyá torí ìfẹ́ ẹnu kan, àwọn ni wọ́n máa bẹ nínú wàhálà, nínú làásìgbò. Kí Ọlọ́run ọba kó jọ̀ọ́ jàre kó ṣọ́ wa ń bẹ̀. Ọlọ́run bá kí ànábì, bá káwọn aráalé rẹ̀, ṣèkẹ́ṣẹ̀gẹ̀ fún àtàwọn sàhábà, gbogbo àwọn ẹni rẹ̀ àti gbogbo àwa tá a máa fi ẹsẹ̀ wa lé ìlànà yìí fìdí ọjọ́ ẹ̀san. Jàmá mùsùlùmí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, láìkáyè tí ẹ ti ń gbọ́ wa àtẹni ìṣe Muslim tí ẹ ń tẹ́tí gbọ́ Sunna TV láti máa gbọ́ àlàyé ìlànà tó jẹ́ ti ìjọ́mọnìyàn ní gbogbo ojúpọ̀nà, orí Ọlọ́run Ọba yóò máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.
Gbogbo àwa tá ń bẹ lọ́wọ́ àlàáfíà, lọ́wọ́ ìdùnnú, ìdùnnú wa ò ní dìbànújẹ́ o. Gbogbo àwa tí ó kù díẹ̀ káàtó fún, tá ń bẹ lọ́hùn, tá ń bẹ lọ́wọ́ ìbànújẹ́ àbí lọ́wọ́ àìlera ara lérí ìṣesí kan tó kù díẹ̀ káàtó ni, àánú Ọlọ́run ó lè pa bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Bákan náà, a tún fi àsìkò yìí fi máa pè wá sítòsí nípa wípé ohun tí ó máa jẹ́ àkọlé ìbáraẹnisọ̀rọ̀ wa lónìí ní àkókò yìí, òun náà ni Suratul Fatihati miftahu kulli khairin wa manhajil hayat. Òun náà ni àlàyé nípa Suratul Fatiha tó ń jẹ́ kọ́kọ́rọ́ tá a fi ń ṣílẹ̀kùn gbogbo tí ń jẹ́ oore, àti láti ṣàlàyé pé báwo ni Suratul Fatiha ṣe jẹ́ ètò, ní tá a lè pè ní program, ní tá a lè pè ní nizam, ìyẹn náà ní ètò àgbékalẹ̀ èyí tó jẹ́ tàtọ̀dọ̀ Ọlọ́run tí ó jẹ́ kí a lè rí ayé lò dáadáa, tó pé gbogbo ayé, gbogbo àgbáńlá ayé la lè lò ó fún. Nígbà tá a bá ń lò ńkọ́ o, ọ̀nà wa ó da, ilé wa ó fàyàbalẹ̀, ilé wa á rí fàyàbalẹ̀ ńbẹ̀, ọ̀nà wa náà ò sì ní dàrú. Suratul Fatiha nù. Níbi tá a ti wá gbé ni pé Suratul Fatiha yìí, gẹ́gẹ́ bí àwa mùsùlùmí ṣe dáàmà, kódà ẹni tí í ṣe muslim tó súnmọ́ àwọn mùsùlùmí wá dáàmà dáadáa wípé Suratul Fatiha súra tí ó gbajúmọ̀ ni. Suratul Fatiha ńkọ́, súra tí ẹnikẹ́ni nínú àwa mùsùlùmí, ìwọ tó bá jẹ́ muslim tó mọ̀ Suratul Fatiha, fura sí rẹ o, só tiẹ̀ wà ná? Tó bá wà, bóyá ó ṣẹ̀ṣẹ̀ wọnú Islam ni wọ́n máa kọ́. Àwọn tó wà nínú Islam tí wọn ò dá Fatiha, Suratul Fatiha mọ̀, tí wọ́n sì ń ka ní kàkúkà, tí wọ́n ń dàrú mọ́ra wọn, gbogbo eléwọ̀n ni ó yẹ kí a kọjá rẹ̀ o, nítorí pé Suratul Fatiha yìí ìpínlẹ̀ oríire àwa mùsùlùmí ni, ìpínlẹ̀ oríire gbogbo àgbáńlá ayé ni. Ìdáná ọ̀rọ̀ nípa Suratul Fatiha, ìjókòó ìdánilẹ́kọ̀ọ́ níbi tá a ti sọ̀rọ̀ yẹn lójúpọ̀nà méjì. Ojúpọ̀nà alákọ̀ọ́kọ́ náà ni gẹ́gẹ́ bí Fatiha, Suratul Fatiha miftahu kulli khairin, ipe òun náà ni kọ́kọ́rọ́ ìṣílẹ̀kùn gbogbo tí ń jẹ́ oríire tí ẹ̀dá ń ṣe nínú ayé àti títí dálkìyàmà. Ìpín ẹlẹ́kejì náà ni ká máa sọ nípa Suratul Fatiha manhaj aw manhaj al-hayat, ìpè òun náà ni ètò èyí tá a fi rí ayé ṣe tálkìyàmà ò sì ní kò ní bàjẹ́. Ìdáhùn tó bá rí bẹ́ẹ̀, ó yẹ ká ṣe ìtìsíwájú fúnra wa láàrin yìí láti mọ Suratul Fatiha ní àmọ̀lé léyìí tá a ti mọ̀ tẹ́lẹ̀, ká túbọ̀ mọ̀ lára látara tírà Ọlọ́run àti hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Zan Suratul Fatiha ọ̀kan ni nínú àwọn suwar Al-Qur'an tó já sí pé gbogbo àwọn súrà tó sọ̀kalẹ̀ tó ń bẹnu Al-Qur'an 114 ni, tí ń jẹ́ 114 ní bẹ́ẹ̀. Suratul Fatiha náà jẹ́ ọ̀kan bẹ́ẹ̀ nínú àwọn suwar Al-Qur'an. Súrà yìí tá ń pè ní Suratul Fatiha yìí, Makiya, súrà Mẹ́kà ni, nítorí pé ìrun ti wáyé láti Mẹ́kà nígbàtí ànábì ti ń bẹ ní fatra al-fatratul Makkiya. Nígbàtí ànábì ti ń bẹ Mẹ́kà ni a ti ṣe Isra wal Miraj, láti gun sámà, ní lílọ sámà ànábì wa Muhammad sallam ti wáyé, ló sì ti gba ìrun wá, kìí ṣe Madina. Eléyẹn jẹ́ kí a mọ̀ yìí pé Suratul Fatiha ńkọ́ o, dájúdájú ó ti ń wà láti toró òun láàkà láàfi kírun. Ìgbà tí ìrun ti wá ń bẹ láti Maka, ó túmọ̀ sí pé Fatiha náà ńkọ́ o ti wà láti Maka. Òun ni àwọn àkọwàlà àwọn ọ̀rọ̀ tó sọ fún wa pé Suratul Fatiha ó wà ní, ó tún sọ̀kalẹ̀ Madina o. Àwọn àáfàá túdí ẹ̀ wọ́n rí pé ó lẹ̀. Àwọn tó sọ pé rárá o, Suratul Fatiha ó sọ̀kalẹ̀ Maka, ó tún sọ̀kalẹ̀ Madina o. Àwọn àáfàá túdí ẹ̀ pé wọ́n rí pé kò gbópọn tó. Èyí tó túmọ̀ sí pé ẹlẹ́yìn àáfàá wa Al-Mujahid tóun náà sọ pé irọ́, Madina ni, ó sọ̀kalẹ̀ sí Madina. Wọ́n wo ọ̀rọ̀ yìí pé wọ́n kà á kún pé tó àáfàá gbìyànjú ni, àmọ́ kò mú nínú àwọn ẹni eré, nínú àwọn ẹni ìṣáájú ni.
Dájúdájú èyí tí ẹnu kò lè lórí náà ni gbé Suratul Fatiha ò Makkiya, ìpè súra Makka ni. Makka ló sọ̀kalẹ̀ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Súra tá a wá wí yìí jaa fi tartib nígbà tí a ń tó Alukur'an pé ibo ni ó kọ́kọ́ wá, ibo ni ìpele rẹ̀ nínú àwọn sánkàtọ́ súra. Tó bá ṣí Kur'an rẹ̀, ó rí i pé òun náà ló wá ní ìpele alákọ̀ọ́kọ́ fil Qur'an. Nínú Alukur'an, Suratul Fatiha ló bẹ̀rẹ̀. Mi ò rò pé mushafu kan bẹ, ìwé ẹ̀wọ̀ Alukur'an kan bẹ tí wọ́n wà rí Suratul Fatiha tiẹ̀ láàrin ìbẹ̀rẹ̀ ló wà. Òun ni súra àkọ́kọ́ tí a kọ́kọ́ rí nínú súra àwọn súwar Alukur'an. Ìdán súra yìí, àwọn àyà tí ń bẹ fún súra yìí àyà 7 ni bitifak. Kò sí ìyapẹ́ ẹnu lọ́dọ̀ àwọn olùmọ̀ wípé Súratul Fatiha àgàsọ̀ 7 ni, sábà almasani wal Qur'an al-azim. Kò sí ìyapa ẹnu lọ́dọ̀ àwọn àfáà wípé àgàsọ̀ 7 ní bẹ fún Suratul Fatiha, èyàn wípé àyà ọ̀kan 7. Innama ikhtalafu, ibi tí wọ́n kàn yapa ẹnu sí náà ni wípé albasmala tu'addu min ayati Suratul Fatiha, èyí pé ṣé bisimilahi Rahman rahim ṣó jẹ́ kan lára àwọn àyà Suratul Fatiha ni tí fi ń pé 7, àbí Suratul Fatiha bisimilahi Rahman rahim jẹ́ àyà tó sọ̀kalẹ̀ lórí àwọn súra máa dá Tauba, yàtọ̀ sí súra Tauba tá a sọ pé a rí nínú súra kan nínú Alukur'ani pé innahu min Suleimana wa innahu bisimilahi Rahman rahim. Yàtọ̀ sílẹ̀ yìí, táwọn afáà sọ pé tó bá jẹ́ sú àyà kan ní lórí àwọn àyà, lórí àwọn súwar, àmọ́nu Suratul Fatiha basmala tu'addu àyà, ìpè àyà kan ni ó jẹ́ nínú basmala. Àwọn àfáà kan dúró lérí bẹ́ẹ̀. Nígbà tí àwọn àfáà tó dúró lérí bẹ́ẹ̀ ni ẹ rí i pé huna tajibu qira'atu albasmala fi as-salat inda qira'ati Suratul Fatiha. Ọ̀ràn yẹn ni nígbà tó o bá fẹ́ ka Suratul Fatiha, nígbà tó o bá ń kírun lọ́wọ́, òun láti ṣe kíni o, òun láti fi basmala bismillah rahman rahim fi kún. Èyàn pé tó o bá yọ bismillah rahman rahim kúrò nígbà tó o ń kírun, níbi tá a ti gbà yí pé bismillah rahman rahim ọ̀kan ló jẹ́nu àwọn àyà Suratul Fatiha, ìdán Suratul Fatiha ẹ̀ ó gé nìyẹn. Ìdán bismillah rahman rahim hiya al-aya al-ula. Ó rí i pé nínú mushaf àwọn Quran tí ń bẹ lọ́wọ́ ẹ̀, tó bá wo bismillah wọn kọ wọ́n síbẹ̀ pé ẹ̀ àyà àkọ́kọ́ nìyẹn. Wọ́n wá rí nísàlẹ̀ títí dé ghayril maghdubi alayhim wala dhalin, gbogbo eléyìí àyà kan ni. But lọ́dọ̀ àwọn tí wọ́n sọ pé la basmala òun ni ayatun mustaqilla ala ra'si kulli sura ma ada sura Tawba, ìpè surat bismillah rahman rahim àyà kan tó dá dúró fún rẹ̀ ni, tó yẹ pé a máa wà lórí àwọn suwar Qur'an, àwọn súra al-Qur'an, tó sì já sí pé kò í ṣe ọ̀kan lára surat al-Fatiha. Àwọn á pín wípé lọ́wọ́ ọ̀sàlẹ̀ ni tá à ń pè siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim, ani ghayril maghdubi alayhim wala dhalin, wọ́n ní àyà ni òpin. Níbi àwọn tó gbà yí pé bóyá ó wà pọ̀ ni wọ́n ní siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim wala dhalin, wọ́n gbà yí pé àyà odidi ni. Lọ́dọ̀ àwọn tí wọ́n sọ pé rárá o, bal bisimilahi rahman rahim ó dá dúró ni, alhamdulilayi rabbil alamin ní Fatiha àti bẹ̀rẹ̀ kó àyà parí ni wọ́n pín sí méjì kó lè fi pé méje. Bìmáàná èyí túmọ̀ sí pé kò sí ẹni tó ṣe ìyapa ẹnu yìí pé súra yìí, Suratul Fatiha, àyà 7 ni. Ibi tọ́rọ̀ ti wá ní àti sọ ni. Then súra yìí àgàsọ 7 ni. Àyà Quran tó sì sọ pé sábà almasani, gbólóhùn sábà ni ó ti tọ́ka sí pé àgàsọ 7 ni Surata al-Fatiha ó jẹ́. Ìzán Suratul Fatiha yìí bó ṣe tó ní já a ṣe ń ṣàlàyé rẹ̀ yìí, ó ní àwọn àsìmá tá a fi mọ̀ yìí pé miftah kulli khairi ni, gbogbo tí ń jóríire ó wà lára Suratul Fatiha.
Bí ẹ bá wo súrà yìí dáadáa, nínú àwọn ẹ̀kọ́ tá a rí lára súrà yìí, òun náà ni pé orúkọ oríṣiríṣi ni àwọn olùmọ̀ wọ́n pè é tó sì lẹ́rìí. Nínú rẹ̀ ni kí a máa pè ní súratun Ruqya, inú rẹ̀ ni ká máa pè ní Al-Furqan, inú rẹ̀ ni ká máa pè ní Ummul Qur'an, inú rẹ̀ ni ká máa pè ní Fatihatul Kitab, Saba al-Masani, bẹ́ẹ̀ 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 lọ nínú àwọn orúkọ rẹ̀. Ìdànù súrà yìí, nínú àwọn ojúpọ̀nà tẹ́ fi rí wípé àǹfààní ńlá wà lára súrà yìí, òun ni wípé nínú ẹgbàá wa kan lọ́dọ̀ Muslim, kí Ọlọ́run kó bá wa ṣe àlékún ìkẹ́ àánú fún gbogbo àwọn àfáà àgbà yìí, àwọn muhadithun tí a gbìyànjú láti kó hadith Ànábì wa Muhammad salam yọ. Wọ́n lẹ́nìkan bayna kawsayn, ó sọ wípé òpùrọ́ ni gbogbo àwọn muhadithun ni àwọn muhadithin, olópùrọ́ ni gbogbo wọn. Ibo ni Buhari rí ànábì láyé ni? Buhari rí Muslim rí láyé? Ibo náà ti rí hadith tí wọ́n kó jọ? Irọ́ ni gbogbo wọn pa. Nasa'i ni, Tirmizi ni, ó ní gbogbo wọn ni ńbo ni wọ́n ti rí ànábì? Ta ló bá ànábì láyé ni wọn tí wọ́n kọ́rọ̀ kan jọ tó pa ànábì sọ báyìí? Subhanallah. A sọ pé hadisi tẹ́ ń wo ni silsila hadisi, ó wá ní ọ̀nà tàtàbọ̀ òní tó yẹ pé kì í ṣe pé bóyá ẹnìkan kan déédéé gbé kalẹ̀ lókàn ni mo fẹ́ sọ̀rọ̀ ànábì láà ó rí rìwáyà ni àgbà an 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 títí mùtẹ́sílẹ̀ dọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, látọ̀dọ̀ lágbájá, látọ̀dọ̀ lágbájá, látọ̀dọ̀ lágbájá, títí fi kan Ànábì wa Muhammad sallam. Ìwọ tó rò ó kàn ró ni infial, ìbínú pé mo fẹ́ takò àwọn àfa àbí kí náà wí àná sọ ló mú ẹ̀dá míì máa ronú bẹ́ẹ̀. Tó bá sọ bẹ́ẹ̀, tó jiyàn nípa pé hadith anabi sọ àwọn kan ló kàn gbélé wọn rọ, wọn gbélé àgbélẹ̀rọ lásán ni, subhanallah, dájúdájú ó ti ṣiyèméjì sí àwọn bàbá bàbá tó bí wọn náà. Ó ti ṣiyèméjì sí àwọn bàbá bàbá tó bí ẹ, ń pé bàbá tiẹ̀ jábọ́ ń sánmọ̀ ni, àbí bàbá bàbá tiẹ̀ jábọ́ ń sánmọ̀ ni. Tá a bá wo bàbá rẹ nípele karùn-ún, ṣé wọ́n rí wọn ni? Ṣó o mọ̀ wọ́n ni? Bàbá bàbá ẹ nípele karùn-ún, ṣó o mọ̀ wọ́n ni? Ó sì gbọ́, ó gbà wọ́n gbọ́ pé wọ́n wáyé, nítorí bí wọ́n bá wáyé, wọn ò ní bí àwọn bàbá, wọn ò ní bí àwọn bàbá kan fi wọn bí bàbá rẹ kan fi wá bí wọ́. Ayé tá à ń wò ní, ẹ̀dá kan, ẹ má jẹ́ àfi bínú sọsọkúsọ o. Tí ẹ̀rí gbogbo eléyìí sì ń bẹ nínú ayé wa, wá fi anfusikum afala tubsirun, tí ẹ̀rí eléyìí ń bẹ nínú ayé wa, kéèyàn kan lanu gbàgbọ́ kúrò pé bóyá àwọn kan lè sọsọkúsọ sí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallam, sí hadith yà kò sí, àwọn kan ló kàn kójọ, ṣé Buhari, ṣé Muslim, ṣé lágbẹ́, ṣé wọ́n máa ànábì rí ni? Subhanallah, sílsílà ni. Bí wọn náà ṣe ń gbà sílsílà ni wọ́n gbà, lágbájá gbà lọ́dọ̀ lágbájá, tàmẹ̀dú gbà lọ́dọ̀ tàmẹ̀dú, tí wọ́n sì wá ìdí rẹ̀ lọ́dọ̀ àwọn ulama ilmu rijal hadith, ní pé àwọn tí wọ́n gbà wá ní lágbájá ní lágbájá ní lágbájá ní, títí fi dé ìpele tó parí sọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìdáni eléyẹn bayna kausain àti aglekal kaus ẹ ti parenthèse ni. Ìdá nínú ẹgbà wa Muslim, a rí i pé ọ̀nì Jibril ń bẹ pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi tí a ti gbọ́ ohùn kan tó dún níbi sámà, tí ànábì sallallahu alayhi wa sallam kan gbérí òkè pé kí leléyìí, kí ló dún ni? Níbi tí Jibril ti ń sọ fún ànábì sallallahu alayhi wa sallam pé lẹ́kùn kan ló ṣí, màlẹ́kà kan ló sì jáde láti ibẹ̀ níbi sámà. Dájúdájú ihun tó mú dání, ohun tó mú dání, lẹ́kùn tó ṣí ní láti sámà, irú rẹ̀ ò ṣí rí, irú rẹ̀ ò ṣí rí láíláí, la ilaha illallah. Ihun tó sì jáde ń bẹ̀ ní malak, màlẹ́kà kan ló jáde ń bẹ̀. Dájúdájú ihun tó gbé lọ́wọ́, òun náà ni ó ń sọ fún ànábì pé abshir bí nurayn, abshir bí nurayni utitahuma, lọ gbọ́n dunu wa Ànábì wa Muhammad sallam nípa ìmọ́lẹ̀ méjì tí a fún wa ànábì Muhammad sallam, tó já sí pé a fún ànábì Ọlọ́run ọba kan qablak, ṣáájú wa ànábì Muhammad sallam. Òun náà ni fatihatul kitab wa khawatim suratul Baqara. Òun ni suratul Fatiha yìí àti ìparí Baqara ní amana, ìparí suratul Baqara ni ìpè àwọn méjèèjì ní sọ̀kalẹ̀. Bó o bá fi bẹ́ẹ̀ lọ́hùn, kí ni èèyàn kà á lé lórí tó ka suratul Fatiha, tó wá ka ìparí Baqara yìí, tó ka Fún tó fi bẹ́ẹ̀ lọ́hùn gbígbàdúrà ńlá nífẹ̀ẹ́ dà. Ìdán sísọ̀kalẹ̀ ibi Suratul Fatiha, sísọ̀kalẹ̀ rẹ̀, sísọ̀kalẹ̀ ìmọ̀ ni. A sì wá sọ̀kalẹ̀ fẹ́ni kankan rí. Ẹgbà wá kan jẹ́ kí a mọ̀ pé la fi Tawrat wala fi Injil wala fi Zabur. Suratul Fatiha ò sọ̀kalẹ̀ fánàbí Ọlọ́run ọba kankan rí. Ẹ̀ lè rí nínú àtàwọ́rà, ẹ̀ lè rí nínú Injil, ẹ̀ lè rí nínú Zabur, ẹ̀ lè rí nbẹ. Anabi Muhammad sallallahu alaihi wa sallam nìkan ni a fún ní ẹ̀bùn Suratul Fatiha yìí. Ó ga pípọ̀. Ìdáni tí a bá wá ń pè ní Suratul Fatiha, tààlílù rẹ̀, àlàyé eléyìí tó fà tí a fi ń pè ní Suratul Fatiha, òun náà ni pé tó o bá ṣí Kùránì nípele àkọ́kọ́, òun náà ló bá ń bẹ̀. Awwal ma yuftah alayhi alkitab, ọ̀ṣí tíra níbẹ̀rẹ̀ ní àkọ́kọ́, Suratul Fatiha ni àbáwọlé, òun là àkọ́kọ́ rí ìzá, òun ní ilẹ̀kùn tá a fi ń wọlé sínú Alukur'an. Allahu akbar. Nínú ẹgbà wa mi eléyìí, nínú àwọn láti ń bẹ fún Fatiha ni, kò sọ̀kalẹ̀ fẹ́ni kankan ní, a sọ̀kalẹ̀ fún ànábì. Ìmọ̀lẹ̀ ni, gbígbàdúrà sí ló jẹ́ fún àlùmọ̀ nígbà tá a bá fi bẹ́ẹ̀ lọ́ngàn pẹ̀lú. Nínú Sahihayn ní Bukhari wa Muslim, ìbẹ̀ǹbẹ̀ nínú hadith Ubadat bin Samit, níbi tí ànábì wa Muhammad sallam náà ti sọ pé la salata liman lam yaqra bi surati bi fatihatil kitab. Ìpè ńgbà téèyàn bá kírun tí suratul fatiha rẹ̀ tí ò bá yanjú, tí ò ka suratul fatiha, irun tí ń bẹ ń dúró ní irun yẹn àbùkù ti bá, àbùkù ti bá irun yẹn, irun yẹn ò ní lálàáfíà. Àsọ fi halatin, àsọ fi halati darura àbí fi halatin min alhalat alma'rufa fi sharia. Àwọn ìṣesí kan ń bẹ tó já sí pé a mọ̀ yàtọ̀ nínú sharia, tá a mọ̀ yàtọ̀ gẹ́gẹ́ bí kíni, ẹni tó ṣẹ̀ṣẹ̀ gba Islam tí kò tí ì mọ̀, níjọ́ tó gba Islam ń kírun pé ó ń kí lẹ́yìn mọ́, òun náà mọ̀ Suratul Fatiha. Yàrá pé àwọn halati orí ma'dhur, a lè gba excuse irú eléyìí wọlé ní kíákíá, yóò wá tètè kọ, yóò mà. Bákan náà, ẹni tó bá irun tó já sí pé imam ti wà ń rùkú, ìzàní yakra Suratul Fatiha níbẹ̀ ẹni nǹkan kò ka Suratul Fatiha, ó rùkú. Inú àwọn hàlá tẹ pé bẹ́ẹ̀ tó bá fẹ́ sọ pé dandan òun láti ka Suratul Fatiha ní àwọn hàlà yẹn, á mọ̀ yọ kúrò nítorí pé eré ìṣesí tí ó bá wa tí ṣẹ̀ríà sì bà sí. Ìdáni Suratul Fatiha gbópin pípọ̀ nínú Al-Qur'an, nínú Islam. Níbi Sahih Bukhari àti àwọn tíra hadithu míì ẹ̀tùn bá ń bẹ̀ níbi hadithi Abi Sa'id al-Ali tí sallallahu alaihi wasallam, tí anabi wa Muhammad sallam sọ fún pé tó sì mú un lọ́wọ́ pé law allimannaka a'zama suratin fil Qur'an qabla an takhruja min al-masjid. Màá fi mẹ́, màá kọ́ ẹ, màá jẹ́ kó mọ súrà tó ga jù, tó tóbi, súrà láwí o, tó tóbi, tó ga jù, tó gbópọn nínú al-Qur'an. La ilaha illallah, kó o tó jáde nínú mọ́ṣáláṣí ń bì. Ah, àrọ́kùnrin yìí gẹ́gẹ́ bí ìwà tó yẹ kó máa bẹ fún ọmọ akẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ tá nẹ́bí sọ ó dì í mú, ó dì í mú ṣinṣin pé ẹ lónìí ó fi màmí súrà tó ga nínú Al-Qur'an tó tóbi, ó dì í mú o. Kò gbàgbé pé ànábì sọ kinní kan tó bá rántí tó rárá, kò gbàgbé. Ànábì wa mú un lọ́wọ́, onífà akhadha sallallahu alaihi wasallam biyadi falamma arada an yakhruja min al-masjid. Ìgbà tá ànábì fẹ́ jáde kúrò nínú mọ́ṣáláṣí, kò tí ì sọ súrà yìí fún, ó fẹ́ jáde kúrò nínú mọ́ṣáláṣí. La ilaha illallah. Qultu, mo wá sọ fún ànábì pé laqad qulta la tu'allimannani afdal súra aw azama súra fil Qur'an. Nínú tó sọ fún mi pé ó fi súra tó ga fi hàn mí, tó tóbi fi hàn mí nínú Al-Qur'an kí a tó jáde. Allahu akbar. Gbogbo bó ṣe rọ aṣọ bẹ́ẹ̀ ni fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ ni anabi sọ pé na'am, n tí mo wí ni bẹ́ẹ̀ ni. Ihe, la ilaha illallah. Ṣá sọ pé anabi gbàgbé ni? Nítorí pé anabi murabbi, olùkọ́ ni. Ṣé rí olùkọ́ bayna kausain iftahal kaus, túṣí parenthèse ni. Gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àsìkò yìí, ká farabalẹ̀ lọ́dọ̀ àwọn olùkọ́ wa o. Tí olùkọ́ a máa dán ọmọ akẹ́kọ̀ọ́ ò pípọ̀, a máa wò ó pé ǹjẹ́ huwa muntabe, ǹjẹ́ ó wà láàyè, sóye sì ń bẹ̀ ń bẹ̀ fún, só wà nítòsí ọ̀rọ̀ tó ti sọ, yóò máa wá wò pé sọ ọmọ yìí ṣé yóò padà wá béèrè ni, níbi tọ́mọ mi ò ka nǹkan kan kún.
Ọlọ́run kó là wá lọ́wọ́ ọmọ akẹ́kọ̀ọ́ àsìkò, àwọn tùlábù zaman, wọ́n pé wọ́n ní hẹ́rìsù lórí ìmọ̀ ó ti kéré. Ọlọ́run kó là wá ń bẹ̀. Ìzán sàhábì yìí ó dá ó mú lọ́kàn sáàpá ànábì gbàgbé ni mo gbàgbé láti pé ṣé ẹni yìí ọkẹ́ sì wà ń bẹ̀. Òun náà wá béèrè lọ́dọ̀ ànábì wa sálàm pé súrà tó lẹ́ fi mọ̀ mí ya Rasulullah, ẹ mà sọ báyìí fún mi, èmi ti ń retí, mo ti fọkàn sí. Ànábì ní na'am, bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Súrà yìí òun náà ni alhamdulillah rabbil alamin, hiya sab' almasani wal qur'an al-azim alladhi utitu. Òun náà ni súratul fatiha, òun ni súra alhamdulillahi rabbil alamin, òun náà ni súra tó já sí pé àgàsọ̀ méje ni, tó já sí pé súra yìí ó gbópọn pípọ̀ nínú Al-Qur'an, nínú tá a fi mọ̀ yìí pé dájúdájú gbogbo tí ń jẹ́ oore ó wà lára súra yìí, òun lélẹ́yìí. Ìdánu súra yìí wọ́n máa pè ní sábà almasani. Almasani tó wà ń bẹ, àwọn olùmọ̀jẹ́ ká mọ̀ pé almasani li annaha tukarrar fi kulli salat. Tá a bá ti ń kírun, a máa kàlákàtúkà, a máa kàlákàtúkà. Bó kí rákà àkọ́kọ́ ó kí, bó kí efo fẹ́ ké súrà tó ké fatia, ó ké pẹ̀lú súrà. Bó tún dá fatia ké tó ní ké pẹ̀lú súrà, ó sàkà fatia. Ó jẹ́ pé súrà tá a ń para ní gbogbo ìgbà lérí gbogbo rákà tí a bá ń kí náà fi pè ní almasani. Nínú oríire títún bẹ lára súrà yìí, eléyìí jẹ́ ká mọ̀ pé súratul Fatiha nínú súrà tó gbópọn nínú Al-Qur'ani. Ẹ wo àwọn ẹni Ọlọ́run, wọn á máa kà á lọ́dọ̀ àwọn àfáà míì tí wọ́n tún fi ń ṣàdúà. Ta ló pò ní fi ṣàdúà? Fi ṣàdúà. Gbọ́ ka súratul Fatiha fi béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run tó, alhamdulillah, bùkátà bíà má fi ṣàṣàkúsàdé tọ́. Nínú oore tí ń bẹ lára súratul Fatiha, ẹ máa wò ó nínú hadisi tó tún wá fi Sahih Muslim, nínú Sahih Muslim kan náà, níbi hadisi Abu Hurairah tó sọ pé sami'tu Rasulullah sallallahu alaihi wasallam yaqul, ó ní mo gbọ́ tí anabi sallallahu alaihi wasallam sọ báyìí pé nínú hadisi kudisi ayé, qala Allahu ta'ala, wípé Ọlọ́run fún ara ẹ̀ ní sọ báyìí fún òun, ìyẹn pé hadisi kudisi ni, hadisi mímá tó wá látọ̀dọ̀ Ọlọ́run ọba tó bá anabi sọ direct tí ò sí Jibril mẹ́, òun náà ń pè ní hadisi kudisi. Ó jẹ́ pé Ọlọ́run sọ fún ànábì pé qasamtu salata bayni wa bayna abdi nisfayn. Ìrun tẹ́ ń kí ni tẹ́ ń ka suratul Fatiha ń bẹ̀ ni, Ọlọ́run ní mo pín láàrin èmi àtẹrú mi sí méjì. Bó lè yún ṣe jẹ́ wàlẹ̀ abdi ma sa'al, ìrun tẹ́rú bá sì béèrè lọ́dọ̀ mi, èmi Ọlọ́run á fún. Àlàyé rẹ̀ lélẹ́yìí. Fa iza qala alhamdulillahi rabbil alamin, bí ẹrú bá ka suratul Fatiha tó pé alhamdulillahi rabbil alamin, dájúdájú gbólóhùn tó wí ní Ọlọ́run ó ní hamadani abdi, èmi lẹ́rú mi yìn, èmi ló yìn ni. Allahu akbar. Àṣẹ Fatiha tá à ń kà ní ó lé sí i. Tó o bá gbọ́ rí, tó o bá mọ̀ rí, àbò ń gbọ́ ń gbọ̀ tún wọlé ń gbòsì jáde, àbí ń gbòsì wọlé ń gbọ̀ tún jáde, tẹ́tí kó o gbọ́ dáadáa lónìí. Èèyàn ni ó jẹ́ pé o bá ń ka Fatiha ó fọkàn síbẹ̀, nítorí gbogbo bó o ṣe ń sọ̀rọ̀ ni lọ́ba mi ta'ala náà ń fọ́ lé sí i. Bó o ṣe ń pè alhamdulillahi rabbil alamin, anabi Muhammad sallam ní Ọlọ́run bá mi sọ, ó jẹ́ kí n mọ̀ wípé bẹ́ẹ̀ lọ́lọ́run ó mọ̀ sọ pé hamadani abdi láhìlá, èmi lẹ́rú mi yìn. Ẹ wá wo iye èèyàn tó ka Fatiha, Ọlọ́run ó máa wá dá kálukú lóhùn nínú pé ah, èmi lẹ́yìn ni, èmi náà mo tó bẹ́ẹ̀ nígbà tí ẹ bá sọ báyẹn. La ilaha illallah. Ǹjẹ́ wọ́n mọ̀ pé gbogbo tó ń kàn bí Fatihatil kitabu ni nígbà tó ń kírun ní àbí yóò mọ̀ wípé èsì ń wá látọ̀dọ̀ ọba Allah? Ǹjẹ́ wọ́n mọ̀ bẹ́ẹ̀? Tó bá mọ̀ bẹ́ẹ̀ látẹni tòní lọ, ńgbà tó bá ń ka Fatiha, ó kà bil khushu', pẹ̀lú ọ̀wọ̀, pẹ̀lú tẹríba, tí ọkàn rẹ̀ ó mọ̀ mí pé torí pé èsì ń wá látọ̀dọ̀ ọba Ta'ala. Wa iza qala ar-Rahman ar-Rahim, bó bá yẹn mi tọ́ ni ar-Rahman ar-Rahim, tó dárúkọ mi Ọlọ́run bẹ́ẹ̀, tó kì í ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ al-akhirah, tó sọ bẹ́ẹ̀, qala Allahu asna alayya abdi, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ọba ọmọ pé èmi náà ló yìn ni, èmi náà ló yìn ni, èmi ló yìn ni, òun ròyìn mi lọ́tún lọ́sì. La ilaha illallah. Onígbà tó bá sọ bẹ́ẹ̀ títí Fìdébi ńgbà tó bá sọ pé wa idha qala iyyaka na'budu wa iyyaka nasta'in, tó bá sọ yìí pé ìwọ náà ni ìjọsìn tọ́ sí, ọ̀dọ̀ rẹ náà láṣì ti máa wá ìrànlọ́wọ́. Nígbà tó bá bá a débẹ̀ ńkọ́? Allahu akbar. Qala ta'ala haza bayni wa bayna abdi wa li abdi ma sa'al. Ọlọ́run lọ́rọ̀ méjì lélẹ́yìí láàrin èmi àti Ọlọ́run ọba mi, wal abdi ma sa'al. Ntẹ́rú bá béèrè máa fún o, ntẹ́rú bá tọrọ máa fún o, ntó bá béèrè máa ṣe fún ọ. Láàrin bíi náà láti fi àdàgbà ètò ìrọ̀ sí fún ìṣẹ́jú díẹ̀ tá a tún padà pàdé ara wa látún tẹ̀síwájú láti ibẹ̀. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Arrahman arrahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in. Àtúnkìrọ̀ alẹ́ kan sí ibi tá a sì bọ́rọ̀ dé náà nù. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Nígbà tí ẹrú bá pe gbólóhùn yìí pé iyyaka na'budu wa iyyaka nasta'in, Ọlọ́run ọba mi Allah ní hadha bayni wa bayna abdi wa li abdi ma sa'al. Eléyìí láàrin èmi àti ẹrú mi ló ń bẹ, ìntẹ́rú bá sì béèrè máa fi fún. Fa idha qala ihdina siratal mustaqim títí dé wala ddalin, gbogbo eléyìí haulahi lil abdi wal abdi ma sa'al. Gbogbo ntẹ́rú béèrè ni màá ṣe fún. Gbogbo àwọn àfáà tó gbìyànjú tí a bá a ńgbà tó bá ka suratul Fatiha, bóyá hadith yìí náà wọ́n wò ó pé ńgbà tó bá ka Fatiha débi iyyaka na'budu wa iyyaka nasta'inu, ibẹ̀ ni ó wà ní tọrọ tó bá fẹ́, la ilaha illallah, àti tọrọ tó bá fẹ́, ó yá wá parí rẹ̀. Ẹ̀rí àwọn àfáà tún dára sí, wọ́n tún dára sí pé bóyá hadith yìí náà wọ́n wò ó, nítorí pé bẹ́ẹ̀ báyìí ni oríṣiríṣi àwọn kálukú tó ń kà á, tó ń ka àwọn hadith báyìí náà ló ń wòye sí ọ̀nà wo la tún lè gbà, la tún lè gbà. Àmọ́ kò yẹ ká dá nǹkan tí ò bá dá àbí tí kò bá ní ìlànà lọ́dọ̀ Anábì wa Muhammad sallallahu alaihi wasallam, kò dáa tó ká máa fi lọ́lẹ̀. Ìdán bó ṣe wá yìí, àdéhùn ti ń bẹ, Ọlọ́run ti ní tó gbogbo ń tẹ́rù béèrè ni nígbà tó ní iyyaka na'budu, ìwọ ní ìjọsìn tọ́ sí, wa iyyaka nasta'in, báyìí sì ni ọ̀dọ̀ ẹ láàmú tọrọ ràn lọ́wọ́. Nígbà tó ti wí bẹ́ẹ̀ ni gbogbo ń tẹ́rù wá béèrè ni àmọ́ wá ṣe fún. Bó o bá ka Suratul Fatiha bó ṣe wá béèrè ní tó fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò sí ní tí ò lè ṣe fún ọ. Látara bẹ́ẹ̀ nínú ọlá tí ń bẹ fún Fatiha ni gbígbàdúrà ńlá ni. Tí a bá sọ pé miftahu kulli khairin, gbogbo tó lẹ̀kùn ọlá lẹ̀kùn oríire, ṣé kò ti sí báyìí? Nígbà tó o bá mọ rírì Suratul Fatiha yìí, jẹ́ a tún tẹ̀síwájú. A máa ń pè ní rúkìá nítorí pé súrà yìí ó ṣiṣẹ́ ààbò, ó ṣiṣẹ́ ẹ̀ṣọ́, ó ṣiṣẹ́ àlàáfíà. Nígbà tí àwọn ẹni náà sì jáde kúrò ní ilé, hadithu yìí ń bẹ, hadithu Sa'id al-Khudri tó sọ pé níṣẹ́ làwa jáde lọ. Nígbà tí a bá sọ̀kalẹ̀ sí àdúgbò kan, wọ́n sọ fún wa pé olórí àdúgbò náà àárẹ̀ mú, nǹkan ṣe láti débẹ̀. Wọ́n ní ìyá rẹ̀ nìkan láàrin ẹ̀yin àlejò tẹ́ ń bẹ tẹ́ sọ̀kalẹ̀ sádùúgbò wa ẹ̀, bóyá ẹ mọ̀ nǹkan kan tẹ́ fi bá a ṣàánú ẹni wa yìí. Mo ṣe bá a débẹ̀, kánú wa náà sì débẹ̀, ó sì ṣe nǹkan kan. Gbogbo wọn bá ohun tó ṣe nìna, la ilaha illallah, bùkátà mà bíyà, àláfíà mà dé ara ẹni tá a wí yìí. Ọ̀gá àdúgbò ni ó mọ̀ lálàáfíà. Gbogbo àwọn tí ń bẹ̀ ń bẹ̀ wọ́n bá yìn wọ́n, wọ́n dúpẹ́, wọ́n fún wọn ní nǹkan, wọ́n fún wọn ní dúkìá, wọ́n ní ẹ bí kí wọ́n fún wọn ní ẹran 30, wọ́n fún wọn ní nǹkan, wọ́n fún wọn ní nǹkan.
Wọ́n kódà wọ́n fún ẹ ní nǹkan jíjẹ, wọ́n fún ẹ ní mímu, wọ́n ní wà àsìkáàná labanan, kódà wọ́n fún wa ní kí wàrà mu. Ẹ̀sẹ̀ wọ́n tọ́jú wọn dé. Gbogbo títọ́jú tí wọ́n tọ́jú wọn ní kọ́, wọ́n wá ń béèrè lọ́dọ̀ ẹni tó ṣe pé ọgbọ́n wo ló dá sí, o ti máa ń ṣe kínní ìtẹ́lẹ̀ ni, o kọ́ ọ ní báwo ló ṣe jẹ́ ni. À ó ní sẹ́ẹ̀rí Fatiha náà mo kà ó, Suratul Fatiha náà mo kà ló fi lálàáfíà. Suratul Fatiha, bí àlàáfíà tó bá di pé ó díjú, Suratul Fatiha ń bẹ nínú tàǹkà tí àlàáfíà ní fi ń ṣí padà. Ń bẹ ní súra ààbò, súra ìtọ́jú, Suratul Fatiha látara hadithi. Ìdáná àwọn ẹrú Ọlọ́run ṣe wọ́n sì bá dọ́dọ̀ ànábì, ànábì náà kò sì kọ́ mọ́ wọn lọ́wọ́. Pé ẹ̀yin tẹ́ ẹ ṣe ẹjá lọ bèrè lọ́dọ̀ ànábì, wọ́n bèrè lọ́dọ̀ ànábì. Fàkọ́ra ànábì ò rí pé kí ló dé tẹ́ ẹ ṣe yìí, eléyìí ò bẹ́ sí mú. Wọn ka Fatiha, rúkìá sì ń ṣẹlẹ̀, àbó sì dé, àláfíà sì dé bá ẹni tá a wí. Ìdáná àbájáde àlàyé tá à ń ṣe lọ yìí ká tó wọnú ìpele ẹlẹ́kejì torí àsìkò. Àbájáde eléyìí náà ni pé Suratul Fatiha lẹ̀kùn oríire tó ga ni, ó tóbi. Láti bí àwọn àlàyé yìí tá à ń ṣe pé ẹ lọ wò ó, kò sínú àtàwọ́rá, kò sínú Ìnjílà, kò sínú Zàbúrà, àfihàn ànábì Ọlọ́run ọba àkànrí ṣáájú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìdán eléyìí jẹ́ kí a mọ̀ pé súrà tó gbópọn ni o, tá a fi ṣe ànábì Muhammad gan lẹ́ṣà. Núùrù ìmọ́lẹ̀ ní asọ̀rọ̀ nùrẹ́yìn òun pẹ̀lú àkìrì Suratul Baqara, ìparí Baqara asọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń sọ pé abshiri bí nùrẹ́yìn fatihatin kitab wa khawatimil Baqara. Ìdán òun jẹ́ kí a mọ̀ pé ìmọ́lẹ̀ ni ilé tí a bá ń ka Suratul Fatiha, ààyè tí a bá ń ka Suratul Fatiha, ìmọ́lẹ̀ ó gbàbẹ̀ kan sóríire wa kọ́. Nínú ta mẹ́nubà ní èyí tá a sọ gbẹ̀yìn níṣì pé kí ni o, rúkìá ààbò ní Suratul Fatiha tá a lè fi ṣe rúkìá, tá a kà ẹ̀wọ̀n rúkìá káka fẹ́ni tá a ròhùn yá, fẹ́ni tí ò lálàáfíà, káka ká fi bẹ́ lọ́hùn, kọ́lọ́hùn ọba sì tijú rẹ̀, kò sí ìwà ń bẹ̀ o. Ìdán bẹ́ẹ̀ náà lè tá a sọ níbi pé gbogbo ìgbà tó ń ké Suratul Fatiha ni tí ẹ pé níbi ìrun ni ló wá ké ayé àkọ́kọ́, gbogbo ntọ́lọ́hún máa fi fèsì, bó máa fi fèsì. Tó bá débi iyyaka na'budu wa iyyaka nasta'in, tọ́lọ́hún máa pé tó gbogbo ntẹ́rù mi bá fẹ́, láàrin èmi àtẹ́rù mi ló wà, eléyìí wà ìbáàdà àti kẹ́mi náà fún ní tó fẹ́. Iyyaka na'budu, ìwọ ní màá sì tó bá yẹ wá iyyaka nasta'in, ihun tó o bá fẹ́ ìrànlọ́wọ́ tó o bá nídìí bí mi máa sì fún ọ. La ilaha illallah. Gbogbo eléyìí ti jẹ́ kí a mọ̀ yìí pé Surat al-Fatiha ó gbópọn pípọ̀, súra tó ga ni. Idhan Surat al-Fatiha tá a pè ní miftahu kulli khairin, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nígbà tí wọ́n bá gbọ́ ibi tí wọ́n fọkàn sí náà ni pé ìṣínà, nítorí pé ìgbàgbọ́ àwọn ènìyàn ní àsìkò tá a wà yìí pípọ̀ ó dìrọ̀ mọ́ ẹ à ń wá ọṣẹ ìṣínà ni, à ń wá oògùn ìṣínà ni, kọ́nà òṣì kọ́nà ọ̀là kíní, ó jẹ́ ń tó pọ̀ jù káàkiri. Ẹ lọ wò ó lórí Facebook, lórí Twitter, lórí TikTok, lórí kíní kan, gbogbo tí kálukú ń pín káàkiri nu. Ìwọ sì ní nínú Islam, ó ní látara Alukur'an tí a bá sọ pé Suratul Fatiha ó ṣe ẹ bí àwúre ló pé ní o, bí kinní kan ló pé ní, mi ò mórúkọ tó bá wà bá wọn pè lọ́dọ̀ tiẹ̀, ṣùgbọ́n dé Suratul Fatiha lóòótọ́ ni Fatihul Khairat, ó lè ṣílẹ̀kùn gbogbo oore tó ń béèrè ni. Bọ́nà bá dí mọ́, máa ka Suratul Fatiha. Gbogbo bá rí pé ọ̀rọ̀ ọ̀nà dín ní kinní kan, máa ka súra, máa fi bẹ lọ́hùn. Bó bá dé lóru, máa fi bẹ lọ́hùn. Bó bá lè ṣe òǹkà kan, mi ò pé la yukallifullahu nafsan illa wus'aha, máa fi bẹ lọ́hùn pé bí Suratul Fatiha, ẹ̀rí Fatihul Khair, alukurani gbogbo, kì í ṣe Fatiha nìkan, gbogbo tí ń jẹ́ alukurani yányán, gbogbo tó bá fi bẹ lọ́hùn ọba ń bẹ̀, shifa wa rahma, ìwòsàn ni, àánú ni ló fi nígbà lọ́dọ̀ Ọlọ́run ọba. Kò sí súrà, kì í ṣe pé bóyá agbára súrà Fatiha lọ́wọ́ àjòkó, kò sí súrà tó kà pé ó ka káfí, súrà ni wàá fi bẹ lọ́hùn, fi tatawassal biha, wàá fi bẹ lọ́hùn. Bòtà àwọn èèyàn ó fọkàn sí Suratul Fatiha ju tó orúkọ rẹ̀, Fatihatul Kitab tá a tún wá pè ní Fatihatul kulli khairin, òun gangan gangan ni. Kò sí súrà tí ò ṣiṣẹ́ ìṣínà nú Al-Qur'an, kò sí.
Khususiyati ni àwọn àfáà ń lò minahiyatil maana, a sì fi gbogbo ọ̀nà náà, a lè fi gbogbo ọ̀nà fi dànù o. Bẹ́ẹ̀ ni èpè súra báyìí tahmil maana kaza, ìzán súra ẹgbẹ́ ẹ ma'uzatayn, tí ẹ bá wo súra bi rabbil falak bi rabbin nas, ẹ rí i pé maana ìtumọ̀ tó ní ìtumọ̀ ìṣọ́ ni, ìtumọ̀ ààbò ni, ìtumọ̀ pé àtúndè ni, ìtumọ̀ tó ní ni tíde bá ń bẹ àtúndè ni tí bá ń bẹ. Ok, ìgbà tó ní maana ni a máa lò ó fún ààbò, a máa lò ó fún ìṣọ́. Òun lè rí khususiyya kan tí ń bẹ lọ́dọ̀ àwọn àfáà míì tí wọ́n wò pé a bóyá àyà báyìí ọ̀rọ̀ nǹkan báyìí ní ń sọ, ẹ jẹ́ a máa lò fún ọ̀rọ̀ báyìí, ẹ jẹ́ a máa lò fún ọ̀rọ̀ báyìí. Tẹ́ ẹ bá sì lọ́dọ̀ àwọn muhakkikun, lọ́dọ̀ àwọn àfáà pé kò sí súrà tó fẹ́ fi bẹ lọ́run tó rọrùn ló ní, Ọlọ́run ló sì fẹ́ bẹ́ẹ̀. Kọ́lá bó ka tàbátì àdá fi béèrè oore Ọlọ́run ó ṣe fún ọ, torí òun ló ní. O fẹ́ fi àtawassal bí kitabik, o fẹ́ fi tíra rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, o fẹ́ fi ìmọ̀ tí Ọlọ́run gbé kalẹ̀ ni o fẹ́ fi bẹ́ Ọlọ́run ọba ni pé Ọlọ́run o, mo fi súrà yìí mo fi bẹ̀ ọ́. Torí tá a bá sọ pé ah súrà kínní kan ní ẹlòmíì lọ dìrọ̀ mọ́ Yàsín ni àbí lọ dìrọ̀ mọ́ kínní kan lọ, gbogbo àwọn súrà tó kù wọ́n bá àbàdàn ní ẹ̀. Kò rí bẹ́ẹ̀ o. Ọ̀la pa ń sọ̀rọ̀ Suratul Fatiha làfihàn àárín ni ó ń ṣẹlẹ̀ sọ̀rọ̀ ọ̀fà pípọ̀ lẹ́lòmíì ó wá rò pé ah irọ́ o, ẹ̀yìn súrà báyìí kò wúlò fún nǹkan báyìí, nǹkan báyìí ló wúlò fún. Inna fatana nǹkan báyìí ló wúlò fún, alamtara kẹfà nǹkan báyìí ló, Yàsín nǹkan báyìí ló wúlò fún. Wọ́n wá dúró lérí ẹ̀ bí ìgbà tó pé lè khasri, ìgbà tó pé kìíní yẹn ò kọjá abẹ. Kò sí àyà tó kanú alukur'an, kò sí súrà tó kanú alukur'an tó wá dà níyàn pé o fi bẹ́ lọ́hùn fún nǹkan báyìí tí bùkátà rẹ̀ ò bíyá, ìwọ ni kò jẹ́ ká níyàn rẹ̀ ó dáa. Idhan manhajil hayat, Suratul Fatiha tí àwọn olùmọ̀ fi pè é pé òun náà gan ni ojúpọ̀nà ọ̀nà prógráàmù tá a fi ń ṣayé tá a sì fi ń gbádùn ayé. Ẹ lọ wo mawdu'ati Suratul Fatiha, ẹ gbọ́ kínní yìí, àwọn ọ̀rọ̀ tí ń bẹ, àkọlé, agboolé, kuliyat, ọgbà ọ̀rọ̀ ńlá, àwọn faculties, faculty ńlá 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 tí ń bẹ nínú Suratul Fatiha bíi méje ni. Ẹ lọ wò dáadáa, ẹ rí i pé ó tó ṣayé. Alákọ̀ọ́kọ́ faculty ń bi Suratul Fatiha, ilé ọ̀rọ̀ ọgbà ọ̀rọ̀ ńlá tó ga tá a fi pè ní manhajil hayat, ipò òun náà ní ojú ọ̀nà tá a lè rìn tá a bá fẹ́ ráyé ṣe. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé al-uluhiyya aw at-tawhid. Tẹ́ ẹ bá wo Fatiha, Suratul Fatiha, ihun tó kọ́kọ́ gbé wọlé ni pé kúnú muwahhidin, ẹ jẹ́ ẹni tó mọ Ọlọ́hun ọba ọba Allah lọ́kan ní gbogbo ojúpọ̀nà, fi rububiyya, fil uluhiyya, fil asma wa sifat, níbi wípé ẹni tí ìjọsìn tọ́ sí òun ni ẹ fi fún, ẹ má fìfẹ́ lómi, nítorí òun ló láyé rẹ̀, òun ló ní nǹkan rẹ̀. Kí lẹ fẹ́ mọ ara bàbà fún nǹkan míì lẹ́yìn rẹ̀, lẹ́yìn ẹni tó ní? Kò tọ́. Haza zulmun azim, inna shirka la zulmun azim. Ìdá nǹkan papọ̀ mọ́ Ọlọ́run àbòsí ni, káfẹ́ni tó ní nǹkan lẹ̀ àbí ká wá lọ mú pọ̀ lẹ́ni tí àjọ ní, káwájọ máa ṣe bákan náà fún wọn, kò tọ́. Àwa náà ò lè gbà á, à lè yọ́nú sí i, ká tó wá sọ pé ọba Allah. Ìdán ẹ̀rí lára súrà yìí pé ó fi ń rinlẹ̀ fún wa níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ gángan fún ẹ nípa ní tá a pè ní ìmọ̀ Ọlọ́run, tawhid, ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan ni, níbi pé ta níjọsìn tọ́ sí al-uluhiyya, Ọlọ́run ọba nìkan ní ká fi fún. Ar-rububiyya, af'alullah, Ọlọ́run ọba ló ń ṣe jẹ, ló ń ṣe mu, ló ń ṣe níná, ló ń ṣe lílò, ló làlàáfíà lónìí. A gbọ́dọ̀ wá lọ síbòmíì àfọ̀dọ̀ Ọlọ́run. Á rí lára Suratul Fatiha, a rí lára Suratul Fatiha àwọn ìròyìn Ọlọ́run tó fi ròyìn ra rẹ̀, táwọn ò gbọ́dọ̀ lọ mú ròyìn kan wá lọ́dọ̀ ra wa fúnra wa lásán tí ò ní ṣe pẹ̀lú kìtàbù àsúnná ká máa fi ròyìn Ọlọ́run ọba. Àwọn orúkọ rẹ̀ tó ga a rí lára Suratul Fatiha. Àwọn kùlíyà àkọ́kọ́, bẹ́ẹ̀ yẹn bá kọ́kọ́ gbé ọgbà yẹn dúró nínú ìṣẹ̀mí ayé rẹ̀, kó kí rẹ̀ kó ríire. Òun lọ́lọ́run fi bẹ̀rẹ̀ ẹ̀wọ̀n gbà tá a bẹ̀rẹ̀ bisimilahi rahman rahim, ẹ̀rí Allah, Allahu ni uluhiya ni almustahiq lil ibada, ẹni tí ìjọsìn tọ́ sí òun náà ni Allah. Ẹ̀rí arrahman, ẹ̀rí arrahim minal asma wa sifat. Ẹ lọ síbi alhamdulillah, ó tún padà wá alhamdu, ẹ̀yìn lillah, tí Ọlọ́run ọba, gbogbo ọ̀ràn tí ń jẹ́ ẹ̀yìn Ọlọ́run ọba Allah nìkan ló ní ayé lil mustahiq lil ibada, ẹni tí ìjọsìn tọ́ sí nìkan ló ní, òun ní jẹ́ Allah. Ó wá fi sí ẹ̀gbẹ́ rẹ̀ pé Rabbil alamin. Lafzu rabbu, gbólóhùn rabbu, dalla ala rububiyyah, ó tọ́ka sí àfààlìlà gbogbo alamu, gbogbo alamu àgbáńlá ayé, univers, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ń bẹ̀, huwa rabbu, òun ní ń tó. Li'annahu huwal khaliq, òun ló dá, wa huwal malik, òun ló ní nǹkan rẹ̀, wa huwal mudabbir. Bórun ó ṣe yọ, bí ó ṣe wọ̀, bá ṣe kájọ́, bá ṣe kàsìkò, bá ṣe lọ ayé, bá gbogbo ẹ̀ pátá lọ́wọ́ rẹ̀ ló wà. Huwa rabbu, òun ló ń tó. Òjò rọ̀ ni, òun ràn ni, kíní kan, gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ayé ni táwa rí, tá a pè ní nature, tá a ń pè ní tọ́bíà, gbogbo ń tá a ń wò ń bẹ̀ ni, omi ni, atẹ́gùn ni, afẹ́fẹ́ ni, kíní kan ni, tẹ́ ẹ sọ ní àwọn quatre éléments, tẹ́yìn sọ di nǹkan míì, tẹ́ ẹ fi ṣe nǹkan míì lọ́dọ̀ yìí ní la ilaha illallah. Ẹni ó ní ni ẹ fi ìjọsìn fún, òun ló ní kápá ẹ̀, òun ló ní nǹkan rẹ̀. Ìdán ó fi rinlẹ̀ bí èèyàn bá wá tó bá pass tọ́lọ̀ ni ó pàṣẹ níbi àgbọ́yé eléyìí lára Suratul Fatiha ni, ayé rẹ̀ ń dà bí ó máa dá nígbà tó mẹ̀tọ́, nígbà tó mọ ọba Allah, nígbà tó ṣe Ọlọ́run ọba lọ́kànṣo, Ar-Rahman Ar-Rahim. Ó fẹ́ yín rẹ̀ fún, ó fi ròyìn, ó fa àwọn orúkọ rẹ̀ tó dá, ó fi fún. Kò fẹ́ pe Ọlọ́run ọba tán kó máa pè é pé kinní kan, ọba tí ń yọná lẹ́nu. Ṣé Ọlọ́run di Ṣàngó? Wọ́n ń kí Ọlọ́run ọba, ṣé Ọlọ́run ọba jẹ́ Ṣàngó? Àwọn Olúwa lámọ̀ kí ọba tí a pè tí ń yọná lẹ́nu, sọlọ́run wánu nígbà tó gbọ́ ní Ọlọ́run ọba hùn nínú àsìmáwò wọlé, àsìmáwò àsìfàtù wọlé yẹn wà. Tó gbogbo àwọn nǹkan ni ó yẹ ká èyí tó fi rinlẹ̀ fún rẹ̀ fi kitabi aw ala lisani rasulihi, fẹ́lẹ́rẹ́ aha nabi wa Muhammad sallallahu alaihi wa sallam náà, òun láfi rinlẹ̀ fún. Nígbà tá a bá pàṣẹ yẹn, adá lọ́dọ̀ dánidáni nìyẹn. Ẹlẹ́kejì nínú táàtún rí tí Suratul Fatiha fi ń jẹ́ manhaj al-hayat, ṣe à ń pé gbogbo ẹni tó ti fẹ́ẹ̀lì nípele àkọ́kọ́ yìí, ní tó jẹ́ kí rògbòdìyàn wọnú ayé ni o, ogun, ọ̀tẹ̀, ifá òyàn ọba, ifá òyàn ọba, èèyàn níyàn, owó níyàn, owó gbogbo tá a fi dá wàhálà ńlẹ̀, àjòyè ni a ṣe kódà nínú Islam. Ìgbà tí tàwíìdì ò bá jókòó, gbogbo yòókù náà ó mẹ́hẹ̀. Tàwíìdì ni ó kọ́kọ́ jókòó, ìmọ̀ Ọlọ́run lọ́kàn, tàwíìdì awwalan law kanu ya'lamun. Ìmọ̀ Ọlọ́run lọ́kàn ni ó kọ́kọ́ jókòó káyé tó lè dáa, kí gbogbo nǹkan tó lè dáa. Ẹni tó ní lẹ́mọ̀ lẹ́sìn mọ́ tó fẹ́ lẹ́fọ̀wọ̀ fún. Ìpele yẹn ṣe pàtàkì, ó sì ń bẹ nínú àbáwọlé Suratul Fatiha. Kùlíyà yìí nígbà tá a bá yanjú ẹ̀, ìzán manhajil hayat, ìrìn àjò ayé ń dáa nìyẹn. Àfifẹ́ni tó ní àtàbákò nípele ní Suratul Fatiha nínú àwọn kùlíyàt faculty rẹ̀, òun ni ká tún rí i pé súrà yìí ó ń sọ fún wa nípa Mẹ́lìkì Yaumidin, faculty kan ni lódìdí. Yaumidin, ọjọ́ ẹ̀san, ẹni tó jẹ́ pé òun lolùkápá ọjọ́ ẹ̀san. Ìzán akarrati Suratul Fatihati aljaza, ó fi ń rinlẹ̀ fún wa wípé kò sí ní tẹ́ẹ̀dá ó ṣe, aljaza'ul ihsan illa al-ihsan, bẹ́ẹ̀ yẹn bá ṣe dáadáa kò sí ní tá a fi san lẹ́san kó yá dáadáa tó ṣe. Ìzán ó fi hàn pé ẹ̀san ń bẹ. Ìzán àkọ́ bẹ́ẹ̀ yẹn bá ń láyé tí ń lo ìṣẹ̀mí kan tó mọ̀ pé bíjọba ní í ṣe ni, tó mọ̀ pé bóun bá sọ̀kalẹ̀ ń bẹ̀ kò sẹ́ni tó fẹ́ bì òun léèrè, òun ò fẹ́ lọ jẹ́jọ́ wájú kìrìyẹ́tì kan, òun ò fẹ́ lọ wájú ilé iṣẹ́ ìjọ justice kan, òun ò lẹ́nìkan tó fẹ́ yẹ pé èlò ló kó wọlé, èlò ló kó jáde, kò sí ìdájọ́, kò sí kinní kan, yóò ṣe tó bá wù mọ̀nàkà yìí. Ṣùgbọ́n dé Ọlọ́run ọba fi rinlẹ̀ pé lẹ́yìn mi ẹ lọ gbàgbé pé ìdájọ́ ń bẹ, ẹ̀san ń bẹ. Bí rere ló bá mọ̀ kómi àṣẹ, bí jàǹbá ló bá mọ̀ mọ́ dẹ̀yìn. Àdániwáyé ń bọ̀ wá gbẹ̀san, kò ní gbẹ̀bí fẹ́ ní tó láre, kò ní gbàre fẹ́ ní tó lẹ́bi, kò ní gbẹ̀bí fẹ́ ní tó láre. Eléyìí mọ́bdà ní àṣàṣì ìpìlẹ̀ ní nínú gbogbo ẹni tí bá ń ṣayé. Tó o bá mọ̀ pé ẹ̀san wà, ó sọ wà hù. Tó o bá mọ̀ pé ìdájọ́ wà, ẹ̀dá ò ronú. Tó o bá mọ̀ pé kò sí ohun tí ò lẹ́san, ẹ̀san, ah, Allahu akbar, al-intiqam, ẹ̀san nǹkan tó ga ni. Kùránì fi rinlẹ̀, Suratul Fatiha fi rinlẹ̀ fún wa lẹ́ẹ̀kan náà. Gbogbo wa mùsùlùmí tó ń ka Fatiha ni, ha, odidi ilé ọ̀rọ̀ ló ń kà ni, ń fi rinlẹ̀ fún wa pé ẹ̀san ń bẹ o, ihun tó ń ṣe ni ó jèrè ẹ̀. Bí dáadáa ló bá ń ṣe ó jèrè ẹ̀, báburú náà ló bá ń ṣe ó jẹ. Man amila salihan fali nafsihi wa man asa'a fa alayha wa ma rabbuka bidhallamin lil abid.
Bẹ́ẹ̀dá bá ṣe eré yóò jèrè rẹ̀ o. Suratul Fatiha tó ń kà lójoojúmọ́, ó máa ń dúnkoro rẹ̀ lé ẹ létí. Ibi tá a ti rí pé Suratul Fatiha manhajil hayat, òun lè tó ayé. Gbogbo ipòkípò tó bá wà, ẹ̀dákẹ́dá tó bá jẹ́, tó bá wù kó jẹ́ láyé, tó bá lè rántí pé Maliki yawmiddin, Ọlọ́run ni ó dájọ́, òun ni ó sì ṣẹ̀san, ẹ̀san ń bẹ. Tó bá rántí, ó yẹ kó o lè ṣọ́wà hù. Eléyẹn jẹ́ ìpele ẹlẹ́kejì. Ìpele ẹlẹ́kẹta tí fi ń jẹ́ manhajil hayat, ẹ rí i pé ìpele ìmọ̀ Ọlọ́run ọba, ìpele tó wà lókè nìyẹn. Ìpele tó tẹ̀lé lẹ́ẹ̀kan náà, ìpele ìmọ̀ nípa wípé gbogbo ń tá a bá ṣe ó lẹ́san. Ìzán a gbọ́dọ̀ ní ilé ẹjọ́. Ọlọ́run ọba fètò ẹjọ́ kalẹ̀, ètò ìwé justice kalẹ̀, ètò wípé tó kí kìrìyẹ́tì kan wà kó máa bá àwọn èèyàn wí, ètò wípé kí ilé àyè kan wà tó pé a ṣe bá wí fẹ́lẹ́ yìí, imma fariqun fin nari wa fariqun fil janna. Àwọn kan wọ́n wọná, àwọn kan wọ́n sì wà lìjánà. Ó fi eléyìí kalẹ̀. Ìsọ̀kalẹ̀ ń bẹ ká wá wo kí la fẹ́ wá ṣe inú ayé. Ó wá tó wá sí nǹkan méjì: iyyaka na'budu wa iyyaka nasta'in. Lẹ́yìn máàlìkì yaumidin, lẹ́yìn ìgbà tó ti mọ̀ pé ẹ̀san ń bẹ, lẹ́yìn ìgbà tó sì mọ̀ pé Allah ló yẹ ká fi jọ́sìn fún, ká fi gbogbo kan fún òun ló sì ń tètò nǹkan rẹ̀, ó yá wá lọ sí kùlíyàtì al-isti'ana, wá lọ sí kùlíyàtì al-ibadatu wal-isti'ana. Al-ibada, ó yá wá wá ìmọ̀ nípa tó fi sin lọ́hùn, al-fiqh, wá ìmọ̀ nípa àgbọ́yé ẹ̀sìn, kí lọ́lọ́hun fẹ́, báwo ló ṣe fẹ́ kẹ́ ẹ lu ayé tòun, báwo ló ṣe fẹ́ kẹ́ ẹ lu ààyè tóun gbé kalẹ̀ fún yín. Nígbà tó o bá mọ eléyẹn, iyyaka nasta'in, ó nílẹ̀kùn sílẹ̀ fún ọ fún tágbà agbára rẹ ò bá ká láti wá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ àwọn Ọlọ́run ọba, á sì ṣe fún ọ. Ilẹ̀kùn sílẹ̀ fún ẹ torí apá agbára yín láyé ò ká gbogbo nǹkan o. Ọlọ́run ọba ti mọ̀ bẹ́ẹ̀ pé ayé tí mo dá yín sí yìí, ipa yín ò ká gbogbo nǹkan. Adáwọn nǹkan kan tẹ́ ẹ rí, adáwọn nǹkan kan tẹ́ ẹ rí, adáwọn nǹkan kan tó lè fi yín lákàlàkà, adáwọn nǹkan kan tó lè mì yín lúgbòlùgbò, adá síbẹ̀ o. Adáwọn tágbára yín ò ká o. Àmọ́ tó o bá ní quwwatul isti'ana, tí o dá lọ́dọ̀ Ọlọ́run, tó o lè lọ bẹ̀ Ọlọ́run, dákun ṣàánú mi, só dá lọ́dọ̀ rẹ̀ náà ní faqaddama al-ibada ala al-isti'ana, wal-isti'ana naw'un min anwa' al-ibada. Ó fi ìbádà ìjọsìn síwájú, lafzun kulliya, ọ̀rọ̀ tó tóbi ní odidi ní lafzun kulliya, ọ̀rọ̀ tó tóbi odidi ní ìbádà. Iyyaka na'budu wa ni wa iyyaka nasta'in, al-khususiyya wal-umumiyya. Ìbádà tóbi, isti'ana juz'un minhu, wa li ahamiyatiha, nítorí pé isti'ana tóbi ó sì kẹhùn kí ìbádà lè dúró, ó fi méjèèjì tira wọn. Ó dárúkọ nínú nǹkan 15 àbí 14 nínú ànúwà àlìbádà. Ó dárúkọ isti'ana, ìrànlọ́wọ́, ìtọrọ àránṣe. Wàá ráránṣe gbà lọ́dọ̀ Ọlọ́run nígbà tí ìbádà rẹ bá da. Wàá ráránṣe gbà. Ìdáni tí ìbádà rẹ bá da, àránṣe ti dúró tiẹ̀. Bó o bá ń béèrè àránṣe tó ń béèrè lọ́dọ̀ tó ń pọ̀ Ọlọ́run bò tó o gbà á gbọ́ àbí tó o tẹ̀lé ìlànà rẹ̀, bó o lọ sí fẹ́ kó dá Ọlọ́run. Ìdáni ó fi méjèèjì tira wọn nítorí pé nǹkan pọ̀ ọ̀nù ayé tó lè dẹ́rù bọ́ ọmọ èèyàn. Tó o bá wá ríbi sáàsì lọ bẹ́ni tó dá nǹkan náà. Allahu akbar mimma akhafu wa ahdhar. Wàá bẹ lọ́hùn, wàá bá pé Allahu akbar, Ọlọ́run ó tóbi ju ti ń dẹ́rù bà mí lọ. Ó tóbi, ìwọ Ọlọ́run tóbi ju ti ń dẹ́rù bà mí lọ. Ti ń dẹ́rù bẹ́ẹ̀ náà yóò sì kéré, yóò sì sá, yóò sì tẹ̀ fọlọ́run ọba lẹ́ẹ̀kan náà. Allahu akbar mimma akhafu ahdhar. Ṣé n ti ń dẹ́rù bẹ́ẹ̀ tí ń dún kòkò mọ́ ọ nì nínú ayé sójú Ọlọ́run lọ ni? Tó bá wá ní isti'ana, tó ríran lọ́wọ́ gbà, tó ráàánú gbà lọ́dọ̀ Ọlọ́run, ṣé nǹkan ọ̀hún tún lè dúró? Wàá wá sọ fún alágbára kó fagbára gbàgbára lọ́dọ̀ alágbára rẹ̀ tí ń fi agbára tó fún fi dẹ́rù bọ̀lẹ́ tiẹ̀. La ilaha illallah. Gbogbo eléyìí lára Suratul Fatiha, manhajil hayat. Kò sẹ́ni tí ń lo ayé tí ò sí ti ń dẹ́rù bá ń bẹ̀. Kò sẹ́ni tí ń lo ayé tí ò sí kinní kan tí efere yìí ẹ̀ ń bẹ̀. Tó bá ní isti'ana, tó ní ìbàdà, wàá lọ sọ́dọ̀ Ọlọ́run ibi tí hájà bùkátà Ọlọ́run ọba ga pípọ̀ fún ẹ̀dá. Bọ̀ tí o bá lọ́lọ́run kọ́, nígbà tó o bá lẹ́sìn kọ́, tó o bá gbọ́ nǹkan yẹn mọ́, àlùjú Ila shirk. Ibẹ̀ yẹn lọ́mọ èèyàn ti ń padà lọ síbi ẹbọ, ibẹ̀ lọ́mọ èèyàn ti ń padà lọ síbi ìbòrìṣà, ibẹ̀ lọ́mọ èèyàn ti ń padà lọ síbi ìmọ̀ tẹ̀kọ̀kọ̀ fún ihun tọ́lọ́run dá tó yẹ pé ẹ̀dá bíi tiẹ̀ náà ni. Ibẹ̀ lọ́mọ ẹ̀dá ènìyàn ti ń dẹrú fún un tó já sí pé ẹrú lòun náà fọlọ́hun. Allahu akbar, subhanallah al-azim. Ìdán látara eléyìí nínú kùlìyà tẹ́fìmọ̀ pé manhajil hayat, gbogbo ń tá àbùkátà nú ayé àbí tá a ṣàfẹ́kù ẹ̀ tí wàhálà ń débọ̀ ọmọ ẹ̀dẹ́ nínú ayé ni, ó mọ̀ rí lára Qur'ani pé al-iltizam bis-sirat al-mustaqim, al-i'tidal, al-adala, ìdúró déédéé, ihdina sirat al-mustaqim, bí al-istiqama, as-sirat al-mustaqim, al-i'tidal, al-adala, tí bá al-insaf tí bá ń bẹ fún gbogbo tí mo kàkà lẹ́ni, tí jẹ́ pé ìdúró tí bá ń bẹ fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn nínú ìrìn àjò ayé ẹ̀, nínú ètò òṣèlú ni, nínú ètò ọrọ̀ ajé ni, nínú ètò ẹ̀kọ́ ni, nínú ètò ààbò ni, nínú ètò àlàáfíà ni, nínú àwọn ojúpọ̀nà àwọn plan ayé mò ń kàkà lẹ́ni ó, tó bá ń bẹ fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn nínú àwọn ètò òní ni, subhanallah, kò ní sí ìdààmú, kò ní sí wàhálà. Kí ló fogun, kí ló fọ̀tẹ̀, bí ò bá sí pé kò sí ìtìdá, tí ò bá sí pé kò sí as-siratul mustaqim? Ìdáná à ń láti wà kan Suratul Fatiha fi ń jẹ́ kí ni o, ìfi ń jẹ́ manhajil hayat. Ẹni tó bá rin ọ̀nà yìí, siratal ladhina an'amta alayhim, ojú ọ̀nà àwọn olóríire parí nù. Ghayril maghdubi alayhim wala ddallin, Suratul Fatiha yanjú rẹ̀ pé tó ghayril maghdubi alayhim wala ddallin fama duna zalik, tá a bá ti yọ àwọn tá a wí yìí kò tí wọ́n rin ọ̀nà siratal mustaqim, àwọn tó kù ni wọ́n jẹ́ ẹni tó nù tọ́lọ̀ ń bínú sí. Àlẹ́yìn ọ̀nà tá a pè ní as-siratal mustaqim, al-i'tidal, al-insaf, ẹ tá a pè pé ìrìn ọ̀nà tó dáa tó dúró déédéé ni, min ghairi zulmin, tí ò sábò sí bẹ́ẹ̀ ni nínú gbogbo ojúpọ̀nà ìṣẹ̀mí wa tá a fi ń ṣayé. Akálẹ̀ kan, ìbájẹ́ òṣèlú ni, ìbájẹ́ tó ọrọ̀ ajé ni, ìbájẹ́ tó ẹ̀kọ́ ni, ìbájẹ́ tó ààbò ni, ìbájẹ́ tó àlàáfíà, gbogbo ojúpọ̀nà ni ká lọ wò ó ńgbà tá a bá ti yẹ̀gẹ̀rẹ̀ fún ìlànà tọ́lọ́hun àti ti Ànábì wa Muhammad sallam níbi eléyìí, ihun tí ó máa ṣẹlẹ̀ ní pé kí ni o, al-maghdubi alayhim, nítorí àwọn tí a kọ́kọ́ kà ní àwọn ni mun'am, àwọn ni wọ́n rí ìdẹ̀ra. Àwọn tí ń bẹ̀rẹ̀ al-maghdubi alayhim wala ddallin, ìmọ̀ ó mọ̀ òdodo ó sì kọ òdodo, wal maghdubi alayhim wala ddallin, àbí kò tiẹ̀ mọ̀, ó gọ̀ sára rẹ̀, kò wá ìdí òdodo láti mọ̀, ó wá tẹ̀lé irọ́ kan tí wọ́n ń pè lójú ọ̀nà kan àbẹ́tò ayé kan ló bá fi nù lọ, dájúdájú òun ló ṣe ra rẹ̀. Báwo ni Suratul Fatiha wáyé ṣe kò léyà? Báwo ni Suratul Fatiha kọ́ kí wáyé ṣe kíni manhajil hayat? Tó bá já ṣe pé àyè tó gbà wájú bẹ́ẹ̀ lọ ni láti ọdún táwọn tí ń tú Suratul Fatiha ní tafsiri wa tọ́lọ́run sí ní ká tìtú délẹ̀ dùn ní ọdún 15 sẹ́yìn, la ilaha illallah, ìmọ̀yìn nǹkan lálẹ́ sọ nípa rẹ̀. Ọlọ́run àfàànú rẹ̀ bẹ́ẹ̀ kó fún wa ní àgbọ́yé òdodo nípa àwọn ìmọ̀ ìwọ̀nyí àti ẹ̀kọ́ wọ̀nyí. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Allahu akbar,